Èmi rèé o, ṣé ẹ mọ̀ mi? Èmi tí wọ́n máa ń ní, tí òwe Yorùbá ní, ẹni obìnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yìí ò tiẹ̀ jọkọ mi, ájá lèmi. Èmi ọ̀hún rèé o, ṣé ẹ ti rí mi? Ìtorí pé mo mọ̀ pé ẹ lè mọ wá mi tẹ́lẹ̀, èmi rèé. Bí n tiẹ̀ jẹ́ ọkọ rẹ, ìjà lè rẹ, àbí kí n dún ọ lẹ́ẹ̀kan. Èmi rèé. Èmi rèé o, ṣé ẹ mọ̀?
Mo wà very sure pé most of these videos tí wọ́n ń gbé wá about Aremu nsìn, most of them, bóyá old old video tó ti ṣe sẹ́yìn ni o, but Insta, TikTok ó like àmì bọ́. Àbẹ̀kẹ́ Àdé náà ó ti wá post ẹ̀. Ó ní èmi rèé o, èmi rèé o, èmi tí ọmọbìnrin pàdé lọ́nà tó máa ní tẹ́lẹ̀ ò bá tiẹ̀ jọkọ mi kó jálè mi, ká má parọ́, ká má jalè. Àwọn Afọláyan family wọ́n fine bàjẹ́, wọ́n fine o. Ó lóun rèé o, òun rèé o. Tí mo bá tiẹ̀ jọkọ ẹ̀, màá ṣáà jálè ẹ̀ ọ̀ kí n ṣe lẹ́ẹ̀kan síbẹ̀. Ṣáà ní òun rèé. Ẹ sọ pé Àrẹ̀mú kò rán anybody, kò rán ìyáláyà anybody bó ṣe wà yẹn. J Mighty says, if you understand what is passing as a speech, you are a genius. Vicky said this is an old video actually. Mi mọ̀ pé Àrẹ̀mú ò ti ṣe fídíò kankan. Mo ti lọ sórí page, he has not done any video. So all of these videos are old videos. But Insta, TikTok, mi mọ ẹni tó kọ algorithm TikTok. Anything báyìí, ó máa lọ máa gbé old old video ẹni yẹn jáde. Àwọn kan náà dẹ̀ máa lọ máa dig, and then you will think that ó ti ń bá Lizzy sọ̀rọ̀, ó ti ń ta sí anybody. Meanwhile, kò ta sí anybody o. Ziwo says na this kind ẹlẹ́jọ́ wẹ́wẹ́ you get belle for, ó máa ṣe ó ṣe fún wọn náà, kí ló kàn ẹ́? Kó kí ló ó bá jẹ́ ẹlẹ́jọ́ wẹ́wẹ́, kí ló kàn ẹ́? Living Life says he's a very reserved guy. You don't even need to explain to anybody. Just vibing because of what is happening recently. Oh, eh? And this is even an old video. Hmm? Ẹni aláṣẹ pẹ̀lú gbogbo dẹ́ndẹ́n bólà omi nìkùn yìí náà, ẹ kí ló ṣe omi nìkùn ẹ̀? Olówó ló máa ń yọkùn ẹ mọ̀ kankan. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, ẹlòmíì like kó máa fọwọ́ pakùn. Kí ni mo fẹ́ fi flat tummy ṣe? Ikùn ẹ mo fẹ́ máa fọwọ́ pa. Ródóródó kí n gbórí mi síbẹ̀. So bóyá nǹkan tí Fọlá náà like nìyẹn, kí n tiyín. Kí n tiyín. Àrẹ̀mú wey no send na papa kò rányàn. Kò rányàn. Ashanti says kí ni kíní pẹ̀lú ikùn gbẹ̀ǹdù yìí? Kí ló kọ́ yín bẹ́ẹ̀? Orí pẹ́lá ẹsẹ̀ ọmọ tẹ fún lóyún kọ́ ẹ̀, ṣó lóun ò gbà ni? Àbí ẹ̀gbọ́n tí Gistlover sọ pé ó ń sọ pé tí Fọlá bá ṣẹ́yún, ó máa take care pẹ̀lú ẹ̀. So ṣé ó lóun ò gbà yín ni? Ó gbà náà. Amina said o ṣe baddest ọmọ Afọláyan. What is you people's problem? Fọlá isn't married again. Mentor yín ti gba ọkọ Fọlá lọ tipẹ́tipẹ́. Aremu na single father, so what is the fuss about? I wonder. I wonder o. Big Dorcas said we don see you. Baba Olúwájú wọn lọ. Ọkọ àǹtí Fọlá. Adeniran says Baba no send anyone. He doesn't. He doesn't. Bàbá ọmọ tó ń bọ̀ lọ́nà ẹkùn ọkọ Fọlá Tinubu. Ọlátìrá says, God bless you, my brother, for your confidence. That's why I believe in my brotherhood from Igbomina. The guy has not even made any video. Ó sì lè ṣe fídíò because mọ̀ pé ah, tóun náà bá tó bá kọ́ ẹnu Àrẹ̀mú ò dá o, ah, ẹnu Àrẹ̀mú ò dá bó ṣe wà yẹn, but he has not made any video. These are obviously old videos that he has done. Hmm? Becky says, ìwọ Ọlọ́run, bọ̀dá Àrẹ̀mú, ẹ dákun, ẹ má jẹ́ àlè rẹ̀, ọkọ rẹ̀ ní kẹ́ ẹ jẹ́. Àrẹ̀mú rẹ̀mú. Rachel says, ṣé you hear am? All of una wey no dey mind una business. This lover or this lover dey look for you. Okay? Àrẹ̀mú rẹ̀mú Kọ̀sánwó, don't mind them. You are beautiful. Very beautiful guy. Very handsome dude. All of them in their family, very fine. So imagine Fọlá náà, ọmọ ọmọ tán síbẹ̀. So just imagine the cutie that they are going to give birth to. The beautiful child that they are going to give birth to. So ẹ fẹ́ ní ẹlẹ́ni lẹ̀ o. Gbọ́ Àrẹ̀mú náà bàbá wèrè, wèrè gidi ni o. Ní ti ẹ̀ mọ̀ yẹn o. Tí Lizzy bá try láti really come fún Àrẹ̀mú, Lizzy máa sá kúrò. Tí Àrẹ̀mú bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, òun gan máa pé kí ni mo ṣe yìí? Ẹ̀hẹ́n.
So ẹ ra fàrẹ̀múlẹ̀ o. He no send at all, exactly. He doesn't send, he doesn't care. I'm telling you. Ọkùnrin mẹ́ta fúnra ẹ̀. Okay, bàbá ọmọ tó ń bọ̀ lọ́nà, ẹ ṣé o, ẹ ṣé o, tí náà dé o, ẹ ṣé o.
Èmi rèé o. Ṣé ẹ mọ̀ mi?
Abeg, ẹ̀yin tèmi, don't forget to like, to share, to subscribe. Thank you for listening. See you some other time.
Èmi tí wọ́n máa ń ní tí òwe Yorùbá ní.
Bye.